Ìbà lọ́wọ́ ẹ̀yin ìyá kéré, ẹ̀yin ìyá ke, ẹ̀yin ìyá kéèké, ẹ̀yin tẹ́ ẹ síwájú tẹ́lẹ̀ Ifẹ̀, ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀yìn tẹ́lẹ̀ Ifẹ̀, ẹ̀yin tẹ́ ń gbàwó níyì, ẹ̀yin tẹ́ ń gbàwó ga, ẹ̀yin tẹ́ ẹ sọ gbóòtá dòde, ẹ̀yin tẹ́ ẹ sọ gbàlẹ̀ dọ́jà, àtẹ̀yin tẹ́ ẹ sọ lé Ifẹ̀ dílé ńlá, àṣìbá o.
Káre láì. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Gbogbo yín pátápátá ńlá júbà o.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ kú ilé o.
Ẹ wò ó, a kí gbogbo etí tó ń gbọ́ wá lájálẹ̀ tòní wípé ẹ kú kalẹ̀.
Gbogbo yín pátápátá ńlá kí o.
Ajá balẹ̀ ní fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Tuntun tuntun báyìí lẹ mú ń sun lójoojúmọ́.
Kì í lohun tá a fẹ́ pẹ̀kẹ́lù nínú fọ́nrán tọ̀tẹ̀ yìí. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
A ti sọ oríṣiríṣi àṣírí ìjìnlẹ̀ nípa àwọn ohun tó ń bẹ nínú ayé.
Kò sírọ́ kankan bẹ́ẹ̀.
Ṣé bí Olódùmarè ló dá ọ̀run àtayé?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó dá ọ̀run tán ló dá ayé.
Kò sírọ́ bẹ̀ sẹ́.
Ẹ wò ó, kí Olódùmarè ó tó dá ọ̀run, ibì kan ló ti ń ṣọlá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìgbà tó dá ọ̀run tán, ó dá ayé àtohun gbogbo tó ń bẹ nínú ẹ̀ pẹ̀lú àṣẹ.
Pẹ̀lú àṣẹ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bẹ́ẹ̀ ń bí pẹ̀lú ẹ.
Ọ̀run dúró gẹ́gẹ́ bí ọ́fíìsì fún Olódùmarè, ayé sì dúró gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe jáde láti inú ọ́fíìsì ẹ̀. Kékeré ẹkùn, ó túmọ̀ sí wípé ibì kan ń bẹ tí Olódùmarè gún wá sí gẹ́gẹ́ bí ibùgbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbo wá lolódùmarè gún wá sí gẹ́gẹ́ bí ibùgbé? A ó túṣu désàlẹ̀ kòkò lórí ẹ̀ láìpẹ́. Ẹ kú ojú lọ́nà.
Ẹ máa retí iṣẹ́ tí fẹ́ parí lórí ẹ̀.
Àbẹ́ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sùn.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ibùgbé àwa ènìyàn là ń pè ní ilé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ sì ni gbogbo ẹ̀dá pátápátá ń forí pamọ́ sí lẹ́yìn iṣẹ́ látàárọ̀.
Kò sírọ́ kankan bẹ́ẹ̀.
Ẹ wò ó, ilé ìfowópamọ́ wà, ilé ìjọsìn ń bẹ, ilé ìtura wà, ilé ìgbókùpamọ́sí ń bẹ o.
Hòtẹ́ẹ̀lì nù.
Bẹ́ẹ̀ ni.
Kékeré ẹkùn, ilé ìwòsàn náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ń dán lóhùn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ wò ó, ilé ìfowópamọ́ là ń fi owó pamọ́ sí, ṣùgbọ́n ilé ìgbé là ń fi ìṣẹ̀dá wa pamọ́ sí o. Kàwé fẹ́ni tí ò bá mọ̀.
Ṣé ń gbọ́?
Láńlẹ́dì tàbí láńlọ́ọ̀dù ló nílé, tẹ́nàntì ní ayálégbé.
Kò sí rọ́ńbẹ́.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé ilé, wọ́n yálégbé ni, ṣùgbọ́n wọn ò mọrú ilé tí wọ́n ń gbé.
Kábíyèsí Olódùmarè.
Gbogbo ilé ni wọ́n kọ́ fún gbígbé, ṣùgbọ́n gbogbo ilé kọ́ ló ṣeé gbé o.
Ṣé ń gbọ́?
Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Irú ilé wo ni wọ́n ń gbé?
Ilé dáadáa ni.
Ṣé ilé tí ènìyàn ti ń lé ohun rere bá tọ́wọ́ rẹ̀ ó tẹ́ ni, àbí ilé tí ohun gbogbo ti ń le fún ènìyàn?
Ilé dáadáa lèmi ń gbé o.
Jẹ́wọ́.
Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ á ní àràgbé láyé, ṣùgbọ́n èmi á máa sọ wípé ilé ayé kì í ṣe àràgbé o, àmọ̀gbé láyé.
Àmọ̀gbé láyé.
Ohun tí ènìyàn bá mọ̀ ní ó rà. Ǹjẹ́ o béèrè nípa ilé tó o fẹ́ gbà kó o tó sanwó ẹ̀?
Kábíyèsí Olódùmarè.
Ilé tí ẹlòmíràn gbà ló ti sọ ògùn ẹ̀ nù. Kó tó kó débẹ̀, gbogbo nǹkan ló ń lọ dáadáa, ṣùgbọ́n lẹ́yìn oṣù díẹ̀ tó kó débẹ̀ ní gbogbo nǹkan dàrú fún un.
Kábíyèsí.
Síbẹ̀síbẹ̀ kò fura o.
Kò tún nífura ẹni ẹlẹ́ni.
Bí ẹnìkan bá wá gbìyànjú láti sìn nígbẹ́rẹ́ ìpàkọ́, yóò ní nǹkan kan ò ṣeun. Ìgbà ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò kì í ṣajákájá o.
Àwọn òwe wọn nù.
Ó ti gbàgbé wípé bí ayé bá fẹ́ mú ènìyàn, àpò ìròrí ẹ̀ ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ayé anamọ́náyé, ọ̀nà àgbàlagbà pàṣíàṣìà. Ayé bẹ́ẹ̀ bá dagbọ́n ẹ má ta mí o.
Tó tó.
Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ má gbé mi lọ o. Àti gbogbo olólùfẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ káàkiri gbogbo àgbáyé o.
Àṣẹ wà. Àṣẹ wà, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mọ́.
Ẹ máa gbé mu.
Ẹ wò ó, kì í ṣe gbogbo ilé tó rẹwà ní mú ayé ènìyàn rẹwà o.
Ṣé ń gbọ́?
Ilé tó fẹ́ gbà rẹwà lóòótọ́, gbogbo àyíká ẹ̀ ló dùn ún wò, ṣùgbọ́n o lè gbà tán káyé rẹ̀ ó má nítumọ̀ mọ́ o.
Ó ó.
Ọ̀rẹ́ mi, ò sì béèrè wò kó o tó gbé ìgbésẹ̀.
Ẹni bá béèrè ọ̀nà kì í ṣìnà, àwọn àgbà ló sọ bẹ́ẹ̀.
Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti gbàbọ̀dè, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kọ́ láti gba ògo àwọn tó ń gbé bẹ̀. Kékeré ẹkùn, ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà lórí ilẹ̀ àwọn onílẹ̀.
Ń dán lóhùn.
Ẹ wò ó, gbogbo ilẹ̀ pátápátá ló ní aláṣẹ àti àwọn tó ń ṣẹ̀mí lórí ẹ̀.
Rọ́ńbẹ́.
Àwọn kan ni wọ́n ní ilẹ̀ ọ̀hún nínú ẹ̀mí. Àwọn ní ẹ̀mí tó ń ṣe ẹ̀mí lórí ilẹ̀.
Bó ṣe rí gangan.
Ọ̀pọ̀lọpọ̀ landlord àti landlady ni kò mọ eléyìí. Wọ́n á ralẹ̀, wọ́n á sì kọ́lé sórí ẹ̀ láì gbé ìgbésẹ̀ kankan lórí ilẹ̀ ọ̀hún. Bí wọ́n bá wá kọ́lé ọ̀hún tán, wọ́n ó wàá da àwọn tó yálé ọ̀hún gbé sínú àdánwò.
Kábíyèsí.
Oríṣiríṣi ohun mèremère ló kó dénú ilé tó yágbé, ṣùgbọ́n gbàrà tó kó débẹ̀, owó bẹ̀rẹ̀ sí ní sáfẹ́rẹ́ fún ọ.
Àkọ́kọ́ nù.
Iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹlòmíràn.
Bẹ́ẹ̀ni.
Ọjà ẹlòmíràn ò tà mọ́.
Di mẹ́ta.
Ọmọ rẹ tí ò kí mùmúkúmu tàbí rin ìrìnkúrìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní hùwà tí ò dáa.
Ó di mẹ́rin.
Wọ́n gba ọmọ lọ́wọ́ ẹlòmíràn.
Ó di márùn-ún.
Iṣẹ́ ẹlòmíràn bẹ̀rẹ̀ sí ní dàrú.
Ó di mẹ́fà.
Kábíyèsí.
Àìríjẹ àìrímu ní tẹlòmíràn.
Ó di méje.
Ilé tó ń gbé só mọ́? Bó o bá mọ̀ ọ́, ìwọ ṣàkíyèsí ìgbé ayé rẹ látẹ̀yìnwá.
Só mọ̀?
Gbìyànjú kó o gbé ìgbésẹ̀ o.
Ó di dandan o.
Tó ń gbọ́ àṣírí.
Pàtàkì.
Àbẹ́ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sùn.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Àwọn oníṣègùn òyìnbó ń pe kinní kan ní medical check-up.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyún àyẹ̀wò èyíkéyìí àìsàn tó lè wà lágọ̀ọ́ ara ẹni.
Àló lọ skul sẹ́ẹ̀.
Ẹ wo, spiritual check-up náà ń bẹ o. Bá a ṣe ń ṣàyẹ̀wò àìsàn àgọ́ ara, bẹ́ẹ̀ náà ló yẹ ká máa ṣàyẹ̀wò ìṣẹ̀dá náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kò kọbi ara sí eléyìí.
Nígbà tí ò yé wọn, bó ni wọ́n ṣe kọbi ara sí?
Bẹ́ẹ̀ni.
Ìdènà àìsàn tàbí aburú dáa ju ìwòsàn ẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ni, ìyún lòyìnbó ń pè ní prevention is better than cure.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹlòmíràn ti kó délé tó ń gbé ló ti ń là lákàlà. Ẹlòmíràn ó tún láàlá ọ̀hún tán, kò tún ní rántí ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ọ̀pọ̀lọpọ̀ ń forí àti ojú kò wú aláǹtakùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kékeré ẹkùn.
Ó ń dán lóhùn.
Ilé mìíràn, owó ẹ̀jẹ̀ ni wọ́n fi kọ́.
Bẹ́ẹ̀ni.
Ilé tí wọ́n bá sì fowó ẹ̀jẹ̀ kọ́, gbogbo àwọn tó ń gbélé ọ̀hún ni ó fara káásá o.
Ó di dandan kí wọ́n fara kásá.
Ẹ̀kọ́ gbódà jìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa bú mu.
Ẹ wò ó, landlord àti landlady mìíràn, kádàrá àti àsìkí àwọn ayálégbé ẹ̀ ló ń lò fún àwọn ọmọ tiẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, lóòótọ́ àwọn ayálégbé ó mọ ríṣe o. Béèyàn ò bá ríṣe tẹ́lẹ̀, tó bá kó dénú ilé ọ̀hún, yóò bẹ̀rẹ̀ sí ní ríṣe.
Yóò bẹ̀rẹ̀ sí ríṣe.
Ṣùgbọ́n àjálù ó mọ dé bá àwọn ayálégbé yìí lọ́kọ̀ọ̀kan ni.
Ó ó.
Kábíyèsí Olódùmarè.
Ìyàwó ẹlòmíràn lè kú toyúntoyún. Ọkọ lè yàpá ọmọ ayálégbé mìíràn.
Kábíyèsí.
Ọlọ́run o.
Ayálégbé mìíràn lè dùbúlẹ̀ àìsàn tí ó sì bá àìsàn ọ̀hún kú. Egbò àdá àjínà ní tẹlòmíràn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọ̀nyí ni láńlẹ́dì tàbí láńlọ́ọ̀dù àwọn lébẹ̀ ń lò láti fi ṣe pàṣípààrọ̀ fún ìlọsíwájú ayé tiwọn o.
Ìkàṣe wa pọ̀ láyé báyìí ná.
Ó sú mi o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bẹ́ẹ̀ bí pẹ̀lú ẹ.
Ẹlòmíràn ti bí ọmọ kan tẹ́lẹ̀ kí wọ́n tó dénú ilé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n kó dénú ilé ọ̀hún ni ìyàwó ẹ̀ ò ti róyún ní mọ́ o.
Kábíyèsí.
Wọ́n ti ṣe àyẹ̀wò lóríṣiríṣi. Ohun tí gbogbo èsì àyẹ̀wò ń sọ ni pé ṣáká lára àwọn méjèèjì dà.
Ṣáká lára wọn dá lóòótọ́.
Ṣùgbọ́n gbogbo gbìyànjú wọn lórí àti lóyún, pàbó ni gbogbo ẹ̀ ń já sí o.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, orí ìdè ní ọ̀pọ̀lọpọ̀ ayálégbé wà nínú ilé tí wọ́n yá gbé.
Kò sí rọ́ńbẹ́.
Ó sì dìgbà tí wọ́n bá kó kúrò níbẹ̀ kí wọ́n ó tó rọ́nà lọ.
Kábíyèsí Olódùmarè, ṣe ń gbọ́?
Àṣírí
Abẹ́ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́ o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo dán lóhùn.
Owó ẹlòmíràn ò pé tó fi gbalé.
Kábíyèsí.
Ṣùgbọ́n ẹni tó nílé ní kó máa kó bọ̀. Ó ní kó máa kọ́kọ́ gbélé lọ́nà.
Ìfà ni ó pè báwọn.
Bówó rẹ̀ bá sì wá pé kó wá san.
Ìfà ni ó pè báwọn o.
Bẹ́ẹ̀ni o,
Inú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn wípé òun ràánú gbà. Ẹ wò ó, àánú kọ́ leléyìí o.
Pínrínpínrín.
Ojú ọ̀nà àti parun ni wọ́n fi ọ́ sí o. Ìwọ ló fura.
Ìwọ ló ní fura o.
Ọjọ́ tètè fura báyìí.
Ìwọ ṣàkíyèsí wípé ìgbà tó o ti kó dénú ilé ọ̀hún ni wàhálà àti ìṣòro ti dé bá ọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíràn ń rí ṣe, ó ń rówó, ṣùgbọ́n kò mọ bówó ọ̀hún ṣe ń lọ o.
Kò mọ bí ṣe ń lọ.
Látọjọ́ tó ti kó dénú ilé ọ̀hún, kò lákòjọ kankan.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, àmọ̀gbé láyé o.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ènìyàn bá mọ̀ ọ́n ló tó dàrà gbé o.
Kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń ṣàyẹ̀wò ara láti dènà èyíkéyìí àìsàn lágọ̀ọ́ ara, bẹ́ẹ̀ náà ló yẹ ká máa ṣàyẹ̀wò ìṣẹ̀dá àti àwọn ìgbésẹ̀ wa nínú ayé.
Òdodo ọ̀rọ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ǹjẹ́ ẹ̀yin lóhun tẹ́ ẹ fẹ́ bá wa sọ, yálà fún ìmọ̀ràn, ọ̀nà àbáyọ sí ìṣòro tàbí ìwòsàn sí èyíkéyìí àìsàn lágọ̀ọ́ ara?
Bẹ́ẹ̀ni.
Ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí, a ó sì tọ́ yín sọ́nà lórí ẹ̀.
Olódùmarè ó lò wá fún yín.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sí níjọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ó káre láé.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ ọmú o tó ó dìgbà kan náà o. Ẹ pàdé wa nu fọ́nrán mìíràn o. Ire o.